Mi àjẹ́ olókìkí òru.
Tààrà bojú ṣàkànṣàkàn gbòǹgbòǹnà abìnrin gbìngbìn mọ́lẹ̀. Adé fún ẹ̀rú bà mí, ẹ̀rú bà mí ṣòwò àkàrà yèyé ẹlẹ́yẹ tọrọ àkàrà lọ́wọ́ ẹ̀rú bà mí, ẹ̀rú bà mí ò fún. Tí alẹ́ bá wá ti lé àwọn ògbìn gbìngbìn wọn máa rìn gbìngbìngbìn mọ́lẹ̀ lẹ́yìn ìkúlẹ̀ ẹ̀rú bà mí ní bá fi ń pariwo ẹ̀rú bà mí o. Aṣọ 16 laṣọ ṣẹ̀pọ̀n náà ọ̀kan láwùn lára àti kámọ́ sọ yínmiyínmi gbíkì ọgọgọ rúmọrúmọ apanimọ̀ wágún. Olókìkí òru dé, sinimá tuntun látọwọ́ Ibrahim Chatta, Àyùbá Sọ́dúnkẹ́ àti Ṣéwọn Ọláìyá ni wọ́n darí ẹ̀ ọ̀pọ̀. A ó máa ṣe àfihàn sinimá tuntun Olókìkí Òru ní ìgbà àkọ́kọ́ ní 27, ọjọ́ 27 oṣù kínní 2019 ní Bollard Event Center, Akala Expressway, Elewure Junction, Ẹlẹ́bù ní ìlú Ìbàdàn. Tó bá wá di ní ọjọ́ Sunday, ọjọ́ 3 oṣù kejì, February 2019 bákan náà, a ó máa ṣe àfihàn rẹ̀ ní ìgbà àkọ́kọ́ ní ìlú Èkó ní 10 Degrees Event Center, 32 Billingsway, Ọ̀rẹ́gùn, Ìkẹjà. Olókìkí Òru dé.